Mà kú dédé ìwòyí o, gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àwa ọmọ káàárọ̀ òjíire bí, nítorí wípé káàárọ̀ òjíire bí ó ní Yorùbá ń kíra wa nígbà ìwáṣẹ̀. Ẹ jẹ́ yára yà sílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ Olówù Òdùrú, ọmọ ajífẹ̀gbẹ́ ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Òwú òlóṣó bẹ́ẹ̀ lòwú ò lájẹ́, ṣùgbọ́n àwí ìmẹ́nu kúrò ní tòwú. Ilé Ajíbódù nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ Dúlámì ọdún tó lápẹẹrẹ. Orúkọ mi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò mi. Ìgbéyàwó ẹlẹ́ẹ̀kẹfà tí mo mú wá sójú ìwòran yín, òun là ń pè ní ìfọmọdọ́rẹ̀ẹ́. Léléyìí tó sì jẹ́ wípé ó sì ń ṣẹlẹ̀ títí di òde òní. Ìgbéyàwó ìfimọdọ́rẹ̀ẹ́ yìí, òun ló sábà máa ń wọ́pọ̀ láàárín àwọn ọba olówó tí a mọ̀ sí bọ̀rọ̀kìnní. Bí ènìyàn bá jẹ́ olówó, nítorí pé Yorùbá wípé olówó a máa ṣọ̀rẹ́ olówó, bẹ́ẹ̀ ni àwọn olòṣì wọn a sì máa ṣọ̀rẹ́ ara wọn. Tí àwọn olówó tàbí àwọn bọ̀rọ̀kìnní yìí tó bá fẹ́ fi ọmọ wọn dọ́rẹ̀ẹ́, wọ́n wàá pe àpèjẹ láàárín ara wọn, wọ́n á pe àpèjẹ láàárín àwọn ọmọ wọn, wọ́n á sì fi ojú àwọn ọlọ́mọkùnrin wọn àti ọlọ́mọbìnrin wọn mọ́ra. Nípa bẹ́ẹ̀, àwọn méjèèjì wọ́n bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ sí ara wọn. Léléyìí tí àwọn òbí wọn náà tí wọ́n sì máa fi oyin àti adùn sí i kí wọ́n lè mójú ara wọn. Òun ni Yorùbá ń pè ní ìgbéyàwó ìfimọdọ́rẹ̀ẹ́. Ìfi ọmọdọ́rẹ̀ẹ́ yìí ó tún máa ń ṣẹlẹ̀ ní ibi tí ènìyàn bá ti jẹ́ ọ̀rẹ́ ọba. Bí ọba kan bá jẹ tó sì ní ọ̀rẹ́, tí àwọn ọ̀rẹ́ rẹ̀ yìí tó sì wò wípé ah, àwọn náà fẹ́ máa ṣe ọ̀rẹ́ ọba lọ títí láéláé, wọ́n wàá mú ọmọ wọn, wọ́n á lọ fún ọba yìí wípé kó máa fẹ́ àwọn fún un kó máa fi ṣaya. Eléyìí ni Yorùbá ń pè ní ìfi ọmọ dọ́rẹ̀ẹ́. Ó tún máa ń ṣẹlẹ̀ náà láàárín àwọn tí wọn bá kí ń ṣe bọ̀rọ̀kìnní tàbí tí wọn kì í ṣe ọba, ṣùgbọ́n tí wọ́n wò pé ah, ọ̀rẹ́ mi yìí kò yẹ kí ọ̀rẹ́ wa kàn lọ bẹ́ẹ̀. Wọ́n wàá mú ọmọkùnrin àti ọmọbìnrin wọn, wọ́n ò fi wọ́n fúnra wọn kí ọ̀rẹ́ wọn ó lè pẹ́ títí. Ìgbéyàwó ẹlẹ́ẹ̀keje tí mo fẹ́ máa mẹ́nubà lórí ètò yìí, òun ni ìgbéyàwó ọ̀sìngín tàbí ìgbéyàwó alárédè. Tó bá jẹ́ pé ẹ̀ ń bá mi fi ẹ̀mí bá bọ̀, nítorí pé ẹni tó bá bá lọ, òun náà ló bá kú. Ẹ ó rí wípé ní nǹkan bí ọjọ́ mélòó díẹ̀ sẹ́yìn, mo ti sọ̀rọ̀ nípa àwọn ìlànà ètò ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá. Níbẹ̀ ni mo ti mẹ́nuba ètò alárinà. Nínú ìgbéyàwó ọ̀sìngín tàbí ìgbéyàwó alárédè yìí, níbẹ̀ la ti ń lo alárinà, nítorí pé ìyàwó tá a fẹ́ níṣu àti lọ́kà, òun ni à ń pè ní ìyàwó alárédè. Ìyàwó tí a fi lé pọntí fún, tí a sì fọ̀nà rokà. Ìyàwó yìí òun ni a sì ń ṣe lóde òní, ṣùgbọ́n tó yàtọ̀ sí bí a ṣe ń ṣe láyé àtijọ́, nítorí pé láyé àtijọ́ níbẹ̀ ni ìbálé wà, níbẹ̀ ni ẹkún ìyàwó wà. Ẹkún ìyàwó yìí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ ò tilẹ̀ mọ ohun tí ń jẹ́ ẹkún ìyàwó, ṣùgbọ́n lára ètò alárédè òun ni ẹkún ìyàwó wà. Ẹ̀rí tí wọ́n mọ kọrin wípé ìyàwó o, ọ̀sìngín o, ẹlẹ́sẹ̀ ó sùn wá bímọ yè o, wọ́n sì máa bu omi sí ìyàwó lẹ́sẹ̀. Òun là ń pè ní ìyàwó alárédè tàbí Ìyàwó Ọ̀sìngín. Ó dáná, ẹ jẹ́ máa fèyí ṣe lọ títí dìgbà míì tá ó tún máa pàdé lórí ètò yìí. Èmi ní màá wá, ẹ̀yin náà ní sì mọ̀ bá. Ó dàbọ̀.